Cantique numéro 102.
Gbigbɔ wiwe axwe olɔn tɔn e, gbigbɔ wiwe olɔn mɛ tɔn. Jale wa gɔ alɔ na mi, to jlɛ nylankan he lɔ mɛ. Jɛte, jɛte, gbigbɔ wiwe. Jɛte, jɛte, gbigbɔ wiwe. Jɛte, jɛte, wa biɔ mi mɛ. Nishɛ.
Ìrìnàjò tá à ń rìn, ìrìnàjò ẹ̀mí ni. And I want us to walk in the consciousness of we are on a spiritual journey. Kí mistake má bàa wà nínú ẹ̀sìn la ṣe fún wa ní hymn book. When you don't have the hymn book and you don't know the hymn being rendered, it is good you don't sing that hymn. Ẹ̀rí àwọn òṣèlú alóba ọ̀pọ̀lọpọ̀ orin jẹ́ àti àwọn akọrin. No wonder tí wọ́n kìlọ̀ fún wa níjọmọ́ ní Benin àti ní Nàìjíríà nígbà ìpọ̀ Ọ̀ṣọ́fà pé a kò gbọ́dọ̀ rí kí wọ́n kọ hymn nínú album. Ẹ̀kejì yẹn ní kìlọ̀, à ń ṣe àríyá nígbà ìsàsíparí oṣù. It is wrong to render hymn. Kì í ṣe nígbà ẹ ti ń gbé tẹ́ḿpù, ẹ tún sáré lọ, ẹ wá ní bàbá ní báwo lẹ ṣe ń kọ́. And in the constitution, ẹni tí wọ́n fi orin náà fún, ó wí pé bọ́n ṣe fóun kọ́ la ṣe ń kọ́. That hymn on itself, Bàbá ní wákàtí yìí, is a very solemn hymn tó kéré jù bá ṣe lè kọ́, kí bá ṣe fún wa kó lè ṣiṣẹ́ bí a ti fún wa. Ṣùgbọ́n ọ̀pọ̀ ní ìbù kò sí torí hymn tí wọ́n kọ àmọ́ wọ́n kọ 429. Lára nǹkan tó ń sọ̀yàn di ẹni ẹ̀sín níwájú Ọlọ́run. We are joking with what will cost you 70 years prayer and fasting, and God will never hear such prayer. Every mistake in the spiritual journey cause so many things that not even prophets can explain to you. Ṣèbí táyé là ń rí sọ, ó fọmọ ìṣògùn owó, ó fìyàwó ìṣògùn owó. Ètò jù bẹ́ẹ̀ lọ ní ẹ̀yin ọmọ ẹ̀mí ṣe nínú Ọlọ́run. You have the hymn book, ó kà á. Wọ́n forúkọ ẹ sí roster, ó nání ẹ̀. O tún gbà mí róró, o tún ṣàmì róró tó gbà. Better you go, you tell yourself the truth. Hallelujah.
Hallelujah.
Ìwàásù èmi pọ̀, ohun tán fún mi ni màá sọ. Nígbà tí a ń kọrin, wọ́n ní ohun gbogbo tí Ọlọ́run bá fúnyàn ni A gbúdọ̀ fún Ọlọ́run padà. Whatever is being given to you by God, God give it to you so that you give it back to him. That is God. But not in the form tó fi fún ẹ ìwádìí fún padà. And I will commence from the second lesson. Mark chapter 4. What is being given to you by God, you give it back to him, but not in the form tó fi fún ẹ. O gbúdọ̀ fi jèrè. Hallelujah.
Hallelujah.
Olúwa fún ẹ ní ohùn gẹ́gẹ́ bí akọrin. Ó pè ẹ́ pé máa kọrin fóun. Kò ní kó wá fóun lóhùn náà padà. Your work is to go back to him. You give me the voice, but where is the word that will become a song? Mo rántí pé bí àwọn akọrin ni mo kọ́, olóhùn méjì ló fi ń jẹ́ akọrin, ohùn àti ọ̀rọ̀, nothing more, nothing less. Your word and your voice make you a chorister. There is nothing like oníṣẹ̀kẹ̀rẹ̀ ni mí lákọrin, irọ́ o. There is nothing like onígìtá ni mí, irọ́ o. Ọlọ́run pè é kó máa ta ìta fóun nìkan. Where is your voice? Where is the word? So but because you fail to go back to God tó fún ẹ ní ohùn, tó lòun pè ẹ́, tó wá sọ fún àwọn ìfẹ́ Ọlọ́run pẹ̀ láti jẹ́ akọrin, o lè lọ bọ́ Ọlọ́run, kó lè fún ẹ lọ́rọ̀. Wàá máa ré àwọn orin ayé wá sí ìrìn àjò sínú ìjọ mọ́ Ọlọ́run láti máa fi tún orin kọ fún wa. Nígbà tó lórí kan sọ̀rọ̀, ó ní lóòótọ́ àwọn olórí ara yẹn, orin ara náà lè pè é, ṣùgbọ́n òun like àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ. That is one of the causative organisms that is killing spiritual journey. Ká ba lè ní orin tiwa lọ́lọ́ ṣe gbẹnu onírú, wèrè, asínwín, aláboyún àti onírú àti babaláwo, ó ṣe gbẹnu ọkàn jáde wípé èyí ni kẹ́ máa kọ́ fún mi. Ó dẹ̀ yẹ kí a kọ́ orin náà bọ́ ṣe ń kọ́ ká lè tọ́ padà fún Ọlọ́run. Ẹ̀rí ní ìwọ̀n akọ, ó ní ẹ̀yin áńgẹ́lì, ẹ̀yin áńgẹ́lì mímọ́ tọ̀run, ẹ kọ orí Olúwa sókè. Sorry, ẹ̀yin akọrin ní ìjọ mímọ́, ẹ kọ orí Olúwa sókè pẹ̀lú àwọn áńgẹ́lì òkè ọ̀run. Àwọn áńgẹ́lì pẹ̀lú wọn dàpọ̀ mọ́ wa láti kọrin sí Ọlọ́run. So when you see yourself comfortably, o má ìmọ̀ orin sẹ̀lẹ̀, o mọ̀ pé dákẹ́ káwọn tó ní book kọ́tẹ̀ kọ́ rubbish tó wà ní ìwé orin yẹn. Àkíyèsí lè jẹ́ fún wa o. Wọ́n bá sọ pé oṣù kan ló ń dá ẹ láàmú, àjẹ́ kan ló ń dá ẹ láàmú, ìwọ ló yọra ẹ lẹ́nu ní àjọ ẹ̀mí. Má fi ìjọ mọ́ pé ìjọ kan tó o mọ̀. Tó bá dẹ̀ ló mọ̀ sìn bí ó ti mọ̀. I love that second lesson. Just one verse alone ló pínra rẹ̀ ká sí ẹ̀kọ́ kìíní àti ẹ̀kọ́ kejì. And I love the journey. Mo like ìrìn àtàrin bọ̀ ní July. Tá a bá pe July ní oṣù irúgbìn, àbàwí mọ́ jẹ́. Look at last week. Irúgbìn, àfúrúgbìn àti ìpinnu mẹ́tẹ̀ẹ̀ta tẹ̀léra wọn. The seed, the sower and the purpose. Èní part two ẹ̀kọ́ last week lè jẹ́. Ó dẹ̀ tún lọ jìnnà. What do I mean by what is being given to you by God? You must give it back to him, but not in that form. Kọ́ńtì sọ fún wa wípé ẹni tó ta ló ti wà mẹ́rin, Second Corinthians 9, the last two verse that last week. Kí ni verse náà? Káti òbí ẹ máa ń ka Bíbélì ilé. 9, the last two verse that last week. Ó ní ẹni tó fi irúgbìn fún afúrúgbìn àti àkàrà fún oúnjẹ, níbo ló wà? Second Corinthians 9 verse what? Má dáa dúró, bẹ́ẹ̀ bá mọ̀ kẹsàn-án o. On verse 11, who is there?
10. Second Corinthians chapter 9 verse 10.
Mo ń gbọ́.
Ǹjẹ́ ẹni tí ń fúnrúgbìn fún irúgbìn àti àkàrà fún oúnjẹ.
Ẹni tó
Ẹni tí ń fi irúgbìn
Ẹni tó ń fi irúgbìn
fún irúgbìn.
Can English.
Now, he that ministereth seed to the sower,
Minister seed, má rush me. Minister seed to the sower. One.
Both minister bread for your food.
That same person Ló máa minister bread fún wọ, ó lè jẹ oúnjẹ. Èṣù ó understand ibẹ̀ yẹn ní Luke chapter 4, ṣùgbọ́n ó fẹ́ ṣe pàṣípà. No wonder tí ìpàṣípàrọ̀ ti wà from time memorial. Ìpàṣípàrọ̀ bẹ̀rẹ̀ sí, ìpàṣípàrọ̀ ti wà nígbà Jésù gba àwẹ̀ 40 days and 40 nights tán. Kò sẹ́ni títí rí Luke chapter 4. Ó ní kó sàkàrà di oúnjẹ. What verse is that? Èṣù mọ̀ wípé Ọlọ́run ló máa ń fi àkàrà fún yàn fún oúnjẹ, ṣùgbọ́n ó fẹ́ fi fún Jésù wá ní ìwọ Jésù, àkàrà ló wà lẹ̀, òkúta ló wà lẹ̀, sọ di oúnjẹ. What nonsense! Look at a big insult to God. Ṣùgbọ́n Jésù understand wípé don't worry, now is your time. A dẹ̀ sọ láwọn ọ̀sẹ̀ tó kọjá wípé temptation is of the devil.
Luke chapter 4, verse 4.
Test is of God. Test ni ìdánwò, temptation ni ìdẹwò, is of God, is of the devil. Wá tempt ẹ̀, ṣùgbọ́n ló gba 40 and 49 káti ẹ̀wò bí á lóòótọ́ àwọn èèyàn jẹ́ tẹ́wọ́ gbà, ṣùgbọ́n Jésù ní láti fún ní èsì ó lè yàgò fún. Who is there?
Luke chapter 4, verse 3.
Mo ń gbọ́.
And the devil said unto him, If thou be the Son of God,
Said unto him, if you be the Son of God,
command this stone that it may make bread.
command this stone and turn it to bread.
And Jesus answered him,
Ó dẹ̀ mọ ohun tí Paul sọ ní Corinthians wípé Ọlọ́run ló fi irúgbìn fún ìwọ, Ọlọ́run ló fi àkàrà fún ìwọ tí wọ́n sọ di oúnjẹ, ṣùgbọ́n má wọ ọjà fọlọ́run sílẹ̀. Ṣèbí ṣe mo ṣàlágbára, mo ṣàgbà 40 days 40 nights. You can turn stone to bread now. Mo kó lágbára now. Ṣùgbọ́n kí ló sọ?
And Jesus answered him, saying, It is written, that man shall not live by bread alone, but by every word of God.
I said, written, Every word of God. It is the word of God that will bring the bread and you will turn it to food. Ṣe pé everything ó wọnú ra wọn jáde síra wọn. Nígbà tí sọ lè sọ wípé yóò sì ṣe bí ìwọ bá farabalẹ̀ láti gbọ́ ohùn Olúwa Ọlọ́run rẹ, ó wá gbọ́ ohùn Olúwa Ọlọ́run rẹ, báwo ló ṣe fẹ́ gba àkàrà tí wàá fi sọ́dọ̀ oúnjẹ? You only depend lórí ó yẹ kó olùṣọ́ ṣiṣẹ́ fún wa, gba iṣẹ́ yìí ló máa sọ àkàrà. Let me shock you, kò lè happen bẹ́ẹ̀, and it has never happened before and it never happen. Olùṣọ́ àgùntàn kan ló máa sọ àkàrà fún wọn tí wàá sọ ní oúnjẹ. Every great people of God is àwọn tó lọ ṣògùn owó, àwọn tó lọ ń gbéga, wọn gba àkàrà wọn látẹnu àlùfáà. Nígbà tó bá ń sìn, ẹ̀mí àsọkalẹ̀ wọn lọ fà sọ fún kó máa ta omi ìbẹ̀rẹ̀ afẹ́ bùkún fún. Àlùfáà kan ló máa sọ yẹn fún ọ. Bí ó dẹ̀ rán wòlíì sí ẹ, ó fi ó délé ẹ lálẹ́, ó fi mọ́lẹ̀ ṣe sí tẹ́ àwọn abá ẹ̀. Ṣé ó dẹ̀ lérò yìí pé mọ́tò tó ń wà ẹ̀, tó bá ń ta buns nínú mọ́tò ẹ̀, á dẹ̀ má bu mí sí, á dẹ̀ jẹ́ nílá? Ṣé wọ́n lè sọ fún ẹ? Wọ́kọ́ lórí ni. Tí ìṣòro bá rọ́ọ̀lù buns, àwọn lọ bá jẹ́jẹ́ mo sùn tó ní kí n máa ta buns fún mọ́tò tí mo wà, á lè dé fún ìgbàlá ẹ̀. You are waiting for the priest to tell you, okay, go and do this. You are wasting your time. Better you go back to your creator. Kí lẹ̀sìn wákàtí máa ń bẹ fún ẹ fún? Ẹ jẹ́ ẹni ẹ kó sùn lé tó wá ṣọ̀ṣù. Hallelujah. Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Like I said, today is a continuation of last week's sermon. The seed, the sower and the purpose. Nígbà tí ó fi irúgbìn fún ìwọ tó ń fúrúgbìn, kí ni ìpinnu fúrúgbìn ẹ̀? Ìpinnu tó wà ní fúrúgbìn ẹ̀ ló máa sọ bóyá wàá ká sí ìyà nípẹ̀kun àbí wàá ká sí ìdìbàjẹ́. Ọ̀pọ̀ ló ń ká ìdìbàjẹ́ pẹ̀lú bọ́ọ̀lù fi gbogbo ipá àtagbára wọn fúrúgbìn níjọmọ́ yìí. Ẹ lọ wádìí wọn dáadáa. Ìpinnu wọn fi fúrúgbìn sí Ọlọ́run. Ẹlòmíràn fúrúgbìn ìdá mẹ́wàá ẹ̀, àní mo mọ̀ kí ìdá mẹ́wàá ẹ̀ at least ó ṣe ẹ tó bá san ẹ kọ́ lọ fi ra mọ́tò, kọ́ fi kún ṣọ́ọ̀ṣì, at least ẹ máa ṣe budget ẹ̀. Àwàdà tán, àwàdà oṣù kan, rẹ̀ result oṣù kejì, oṣù kẹta, àwa ní òkè since tó wọn lè sọ directly pé òjò tó kówó jẹ. Àwa dé meeting, wọn ló máa sọ̀rọ̀ àìlé ẹ̀mọ́ lọ́rọ̀ sọ. Mo wò pé at least àwọn owó ìdámọ̀ àtàdá a lè máa ṣe nǹkan ọmọ Èkó yìí. Ó yé mi, ọmọ Èkó lè mi lóòótọ́, Yorùbá lè mi, ó yé mi.
Má wọrí, àwọn tó lè máa fọ́nrán ìṣọ́ ti wà meeting, ṣe bá tàn mọ́lẹ̀. Ọlọ́run tún rí owó ẹ̀dá fún ìdààmú wa mú. That is select for you. Nígbà tí mo kó fẹ́ kọ́ fi ṣe, kó yẹn lẹ́ẹ̀kan fi ṣe lẹ́ẹ̀kan náà kò yẹ. Má sọ sínú èmo ní box. Hallelujah.
Hallelujah.
Wọ́n kọ́ ló ní box. Tí àṣà kọ́ ló ní box. Olùṣọ́ àgùntàn ló ní box. Tó bá wù, ó lè má kó okùn lọ sókè. Ìyẹn kú lásán àwọn àtọlọ́run kò kàn wọ́n mọ́. Ṣùgbọ́n àdá tán ẹ̀kọ́ fi ṣe kí n nà. Mo sọ pé ọ̀bọ ẹ̀ máa kó oúnjẹ. Báwo ló ṣe kún ẹ̀rọ? Tí màá ṣàkó jẹ bọ́, tí màá ṣàlè kó jẹ ń bí. All na the same, ṣé bẹ́ẹ̀? Kọ́ lọ́ ṣàánú gbogbo wa. Ẹ́ ẹnu ẹ̀ lájọ wà yẹn. Ẹ̀rí kan báyìí. The seed, the sower, and the purpose. Ó wá ní ẹ má ṣe wá wájú mi o. Nígbà mẹ́ta kẹfà ara wọn, you all know that. Ó wá ń bọ̀ ní ìkórè. Torí Colombia virus ni. Àbí COVID 19 virus. Òun ló fà tá lè fi ṣọpẹ́. Does that concern God? Ask yourself that question. Ṣó fún ẹ ní irúgbìn? Kí ló mú irúgbìn ẹ tí kò digi ńlá kò lè mú èso ẹ̀ wá aṣọpẹ́? It shows that you waster. Check yourself. Three times a year appear before me, not in emptiness. Ó wá wá ọpẹ́ ló ń jẹ rẹ, irọ́ ló ń tàn pa rẹ̀ o, olùṣọ́ ló ń jẹ yẹn o. Èè jẹ̀bà, irọ́ ni o, ó máa ń jẹ̀bà o. Genesis 18, ó bá Abraham jẹun. Psalm 23 verse 4, ó bá Dáfídì jẹun o. Wọ́n ti rí, wọ́n wò mí, sórí mo sọ. Bí mi ṣe wà lọ́wọ́ yín. Verse 4, Genesis 18 verse 1.
And the Lord appeared unto him in the place of Mamre.
Mamre.
Mamre. And he sat in the tent, in the tent door in the hot of the day.
Ẹ kíyèsí ọ̀rọ̀ yẹn, and the Lord appeared to him. Ṣùgbọ́n ẹ̀ kò tí ì yé yín, kàwé síwájú.
And he lifted up his eyes And looked, And below, three men stood by him.
Ó gbójú sókè. And look. Ọkùnrin mẹ́ta, ṣé ọmọkùnrin náà? Ọlọ́run, Jésù àtúndórí àwọn áńgẹ́lì ló wá bá Abrahamu. Jókòó, you all know the end of the story.
23 verse 4.
Ó wá bá wọn, kò ṣáwọn. Ẹlòmíràn agbàlejò àlọ́, wọ́n ṣe máa pàlọ́ fún pé, ah, ìbílẹ̀ pàwọ́ àkótó wọ kíṣìn. Not even àlùfáà, ó rá àlejò ó ṣe pọ́npọ́npọ́n. By conversation tó sọ, ó mọ̀ pé ó máa wà nílẹ̀ the next 20 minutes. You ought to provide food for him. Má ṣe máa ní ká wá ní pé ẹ wò, ṣé a lè rọ́mọ kan rán ní minerals àti kò fún ẹni pé nǹkan ṣe é fún wa lóúnjẹ ní ẹ̀. Why stingy? Hebrews 13 verse 1. 13 verse 1.
Kí ìfẹ́ ara kí ó wà títí. Ẹ má ṣe gbàgbé láti máa ṣe àlejò.
Ẹ má gbàgbé, verse 2 kọ́lẹ̀ wáyé.
Verse 2.
Láti máa ṣe àlejò wá.
Nítorí pé nípa bẹ́ẹ̀ ni àwọn ẹlòmíràn ṣe áńgẹ́lì ní àlejò.
Ṣe rí pé wọ́n sọ pé nípa bẹ́ẹ̀ ni Abrahamu, which means from Genesis to Revelation, so many people wọ́n ṣe àwọn áńgẹ́lì lálejò. Kò jù bẹ́ẹ̀ lọ. Láì mọ̀. Ẹlòmíì láti pọ́wọ́pọ́. Tani ẹ, tani ẹ, ẹ má ṣílẹ̀kùn ẹjọ́ agbára lọ́wọ́ o. Àwa yọjú. Ìtàlẹ̀ ń béèrè. Olùṣọ́lá ń béèrè. Wọ́n sílé. Ó dẹ̀ wà ní. Àwọn dáadọ́ arrest lọ́wọ́ àná yẹn, hold up Mile 2 sí Volks. Ah, kó tó wọlé was after 12. Ṣé ó rán iṣẹ́? Ẹ má bínú, ẹ fún 5 minutes. Alàgbà wọn ń béèrè ẹ̀ bóòlù. Ṣẹ́gun mi ò sí ilé? Ó bọ́. Wọ́n ní kí wọ́n gbé àwọn sí ilé. Hallelujah.
Hallelujah.
It's as simple as that. Àwọn tó gbọ́, wọ́n ní kí n sọ fún pé àwọn ò sí ilé. Nínú àrẹ ní, ah, ok.
Máa kí wọn. Ó lọ nìyẹn o, ẹ máa gba ṣégi lọ́dà for 20 years. 20 ni kò ní dín. Àmọ́ pé ó dá ká máa ṣàlejò, á ti lọ jìnnà ká padà sílé. Ó yẹ wípé àkàrà fún oúnjẹ, okay, don't worry, ṣebí you are the son of God. Oya, turn this stone to bread. Jésù pé, "Get out, you are a useless man." And that is how so many of us, we fail in temptation, because the devil will bring second hand product to you and let you know this thing can also contend with what God shown to you or what God told you. Àwa ni pé lóòótọ́ ni Olúwa ní màrà mọ́tò, ṣùgbọ́n wọ́n dẹ̀ gbé tòkunbọ̀ yìí wá. Wọ́n ti dàbí Ọlọ́run sọ pé màá kọ́lé, ṣùgbọ́n wọ́n dẹ̀ gbé ilé kan tó ti wó, wọ́n sáré pàṣẹ lẹ́gbẹ̀ẹ́ ó, ṣùgbọ́n ilé náà abẹ́kọ̀ọ́. Àwọn lọ́wọ́ àwọn tó ní irú àwọn èrò òwe aṣiwèrè bíi tiẹ̀, àwọn ni pé ṣé ilé kọ́ ilé ń jẹ́ ni? Ẹ wo gbogbo ẹ̀wọ̀ ẹ̀gbẹ́ náà ń ṣe pẹ̀lú ra wọn. Ọlọ́run àwọn àdúgbò náà wà ní pé ṣe rí pé ọ̀bọ ìkó sí ìgbọ̀n, ó yẹ kí wọ́n lọ sílé ìwòsàn. Ṣé èmi ló ń ro nǹkan báyìí fún? What would it cost you to go back to God? God, someone came to me and said this and said this and said as touching house. Is this from you? And God will say no. Pẹ̀lú ìfọkànbalẹ̀ báyìí pé ẹ má bínú, mi ò fẹ́ lé mọ̀ wípé àwọn tó máa ta, àwọn tó máa pé ah, mi ò sọ pé aṣíwìn bọ̀bọ̀ yẹn, wọ́n máa pọ̀. Ohun tó ti bèrè fún ẹni pé tó lè sanwó lé gan tó ń gbé gan, ìjọ ló ràn lọ́wọ́. Màá lọ bá ṣí àwọn oníkólẹ̀ fún wọn, ìjọ ló ràn lọ́wọ́. Àṣọ ṣálọ̀ sí ìjọba mi nù. Ọláyà ni pé kúrò ń jọ yẹn, èmi ò sí bẹ́ẹ̀ mọ́, tẹ̀sán lọ síjọba yìí. Ọ̀nà rẹ̀ ní kókó mọ́, àwa máa rí ìní. Hallelujah. So your appearance in emptiness, kọ́lẹ̀ lọ́kọ̀ ẹ̀, is a show. The seed be given to you by God, ó ti kú. Ọlọ́run fún ẹ ní irúgbìn, máa ta ọjà báyìí, máa ṣiṣẹ́ báyìí. Ọlọ́run fún ẹ, ṣùgbọ́n iṣẹ́ òbí kò lè rẹ sí. Àkókò ìkórè mẹ́ta dé, ò farahàn pẹ̀lú bó ṣe yẹ wá ní pé COVID-19 ló fà á. You are a big liar before God. Mass kékeré ni, ṣe bóun ló fún ẹ irúgbìn yẹn, irúgbìn rẹ̀ germinate lọ́ba. Ṣe bó sọ ní Psalm 25 pé ìwọ ló ní ilẹ̀ ayé àti ẹ̀kún ẹ̀, wáyé tí mo fi irúgbìn sínú ilẹ̀ tí ìwọ ní kò dẹ̀ ṣe so do something, and God will let you know pé wá ilẹ̀ tó lọ́ fún irúgbìn yẹn sí kọ́ mo rán ẹ sí, gba ilẹ̀ báyìí lọ fi síbẹ̀. Ẹ ṣáà máa ń kíyèsí farmers, wọ́n máa ń wo ilẹ̀ tó máa fi irúgbìn sí, ṣé bẹ́ẹ̀? So it is in the spiritual. Olúwa ní fírúgbìn sí ìlógo torí wọ́n wá gbọ́ ní rédíò, wọ́n ní àwọn tó ta estate Ifájì FM, wọ́n ní máa bọ̀ ní Alápòtí àbí àwọn ìlú kan ládùúgbò tó má dárúkọ wọn. Yóò mi mọ̀ pa ẹ̀ wá ra six plot for 10,500 dry land. Ó dẹ̀ béèrè, Olúwa, ṣé wọn ló ní ilẹ̀ yẹn? Lẹ́yìn tó gbà lọ́wọ́ àwọn olówó kan tó tún wà ní court, ìwọ́n ra 10,500, kò sì púpọ̀ náà, ṣùgbọ́n orúkọ ẹ̀mí kúrò nínú tàn ibẹ̀ nìkan ra six plot 10,500 nígbà tá a sì ní 70 72 ní 2020, wọ́n ra six plot 10,500.
Ó lè rà lọ́nà ìdí.
Minas ni. Hallelujah.
Hallelujah.
This you should know. Àwọn ni pé mi ò mọ̀ ń pa ẹ̀. But torí ojú kòkòrò, ojú kòkòrò àwa lọkàn rẹ̀, ò rántí ẹ̀. Ó ní pé Ọlọ́run kó máa ṣe ìyanu ẹ̀, kó yí àlùfáà, kó sọ fún olùṣọ́, olùṣọ́ ní kí máa ṣe. Ṣẹ́ṣẹ́ àwọn ọmọ mi ṣe struggle owó mi ni? I don't know. Go ahead. Ó wá lọ síbẹ̀, Ọlọ́run pé fúrúgbìn méjì sórí ilẹ̀, wá ní pé ilẹ̀ yẹn fẹ̀, ọ̀rọ̀ wá fi gbogbo ilẹ̀ pátá fúrúgbìn àgbàdo. Ọ̀sán kan orúkọ lájà minute, àgbàdo ayọ̀ á lè lọ mú àwọn unknown harvesters, àwọn olùkórè tó tẹ̀rí wọn rí, wọ́n bẹ kó gba àgbàdo yẹn, wọ́n sì lè di emptiness fún un. Irú ẹni bẹ́ẹ̀, ọwọ́ nígbà ìkórè, àwọn ẹ̀ máa gbọ́ pé ẹ bá lọ orílẹ̀ ilẹ̀ lágbájá, ha, ẹ bá rí àgbà tó so, á wá di èdè kó lọ ka.
Àárín ṣọ̀ṣ lánàá, ah, kò lè yé ó yé wa, àwa ti mọ̀ ń pa ẹ̀. We are faster than God and nobody is faster than God on earth. Ó fi irúgbìn fún ẹ, ìbádà kò kọ́ sọ́kùn ẹ. Ṣùgbọ́n òun ló fi fún ẹ lọ bèrè orí ilẹ̀ wo ni kí n fún sí. Ó fi ohùn fẹ́ kó máa kọrin jọ orí kí n máa kọ ṣé hip hop ní àbí reggae. Ẹ rí lórí àwọn àlùfáà, ó fún ọ ní ìpè rẹ̀, ṣùgbọ́n ó yàn wọ́n sí ilẹ̀ wọn lónìí irú. Ìwọ́n tí ẹ̀ ìpè tí mo fún ẹ, olùkọ́ ni o, má kọjú mọ́ iṣẹ́ wòlíì o. But because they fail to go back to God. Wòlíì ní kí wá bá ṣe Olúwa ní ọmọ ń pa ẹ̀. Ń gbọ́ bó lè ṣe jẹ́ bẹ́ẹ̀ ni mo sọ bẹ́ẹ̀. Fine, ó ti gba ẹ passport látọ̀dọ̀ Ọlọ́run, ṣètò lè bí ẹlẹ́rìí mọ̀ pé báwo ṣe jẹ́ níṣẹ́ Olúwa. Ṣùgbọ́n báwo ni màá ṣe sí lórí ilẹ̀ wọn kì í fún sí o? Àwa ni tí ẹni pé màràgbádà fún àwọn aláboyún. Kò wáyé fún àgbàdà fún àwọn tó wojú Olúwa nìkan, kò máa kọjú sí àwọn tó wojú Olúwa, kò rán síbẹ̀ o. Àwọn tó ti rí pé blomblom ti yọ níkùn wọn ní kò gbàdúrà fún. Hallelujah.
Hallelujah.
Mark 4. Verse 8 kàlẹ́ 27 àbí?
26.
That's the bẹ̀rẹ̀.
29.
Right, 24. In English, 24.
And he said unto them, Take heed what ye hear, with what measure ye mete,
Ẹ jọ ẹ kíyèsí ohun tó sọ, Yorùbá ẹ múra sílẹ̀.
It shall be measured to you, and unto you.
Again, verse 24.
And he said unto them,
He said unto them,
Take heed what ye hear,
Take heed to what you hear,
with what measure ye mete,
and the measure of that thing you hear. Yorùbá ẹ̀ka fún 24.
Ó sì wí fún wọn pé, ẹ máa kíyèsí ohun tí ẹ̀yin ń gbọ́.
Pé Ẹni sùúrù, ọ̀rọ̀ kan lẹ́ ń gbọ́ lówùrọ̀ yìí sìn, ó lè má kún ẹ bẹ́ẹ̀ ni, ó lè má ìrò bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ẹ tẹ̀síwájú, kí ló sọ tẹ̀lé?
Òṣùwọ̀n tí ẹ̀yin bá fi wọ̀n, òun la ó fi wọ̀n fún yín.
Òṣùwọ̀n tẹ́ fi wọ́n, As simple as that. Mo bọ̀. Ó gbọ́ wípé Jèhófà lọ́ba wa, ẹ ẹni tí àwọn fẹ̀yìntì, ó gbọ́ bẹ́ẹ̀, ok, káàtó gbọ́ pé èèyàn sínú hymn wa. Ó gbọ́ pé wọ́n ní pé Jèhófà alágbára, alágbára, ẹni mímọ́, ẹni mímọ́, ológo jùlọ. Ṣe ṣọ́ọ̀ṣà ẹ wo ṣó lè possible ṣá láti jọ ìkò máa fi rárá gẹ́gẹ́ bí ẹni ológo jùlọ ayé mi? Check your mind, check your heart, check your reason, check your mentality. Nítorí kí ni òṣùwọ̀n tó fi wọ́n tó gbọ́ láfi wọ̀n fún ẹ. Up until now, ọ̀pọ̀ yín, Ọlọ́run ti fira rẹ̀ láyé gẹ́gẹ́ bí kí ni alágbára. Ìdí ni wípé ẹ fara yín, òṣùwọ̀n tẹ́ fi gbà sí òun ni result òun tẹ́ ń gbà lónìí. Let me shock you. The very day tá a ṣe kó wọn ẹ, the very day tó wá sọ́nà, Ọlọ́run fi orúkọ kan fún ẹgbẹ́ ní wòlíì, ṣùgbọ́n ò kíyèsára. Ọ̀pọ̀ ti gbàgbé. Ìṣọ́nà tó mẹ́wàá jọ mò ń sọ ìṣọ́nà tí Ọlọ́run sọ pé wá sí ìjọ mọ́. Ìṣọ́nà tó Ọlọ́run sọ pé wá sí ìjọ mọ́, ó pò nǹkan fún ẹ tó jẹ́ orúkọ ẹ̀ tẹ́ kò dì mú. Maybe some persons on that day nígbà náà lọ́hùn, wọ́n ti gba ẹ̀ẹ́dẹ́gbẹ̀ẹ́ ẹ̀ẹ́dẹ́ka ìbéèrè, wọ́n ti gba 2 million níbi iṣẹ́, wọ́n wá di ẹ̀ẹ́dẹ́ pé kọ́tò lè rí ₦100 tòmátò ńlé ó lè fún wọn. Àwọn kan wá ní pé ẹ lọ sọ́nà, àwọn ṣẹlẹ̀ lọ sọ́nà, wọ́n wá débẹ̀ tán, Olúwa ló ní Olúwa tẹ́ kí wọ́n sọ pé ah, ọmọ ẹ̀mí ayé bàjẹ́. Ṣùgbọ́n ó lè ní a tóbi jù lọ bá wa ẹnì kan àbí ẹ̀rù jẹjẹ lọ́ba wa. Níbi tí Jésù bá wà,
Ojú kò ní tiwa.
Ẹ jókòó. Ó ti fún ẹ lóhùn kan pé kí ni a tóbi jù lọ́ba wa. Ṣùgbọ́n ìwọ ò fiyèsí ohun tó ń gbé. Kókó sọ fún ìṣọ̀ pé olùjẹ́ 5,000 lọ́wọ́ wọ́yìí kẹsíṣẹ́ àbá mi ìbùkún fún un. Ọlọ́run á tẹ̀lé pẹ̀lú lẹ́yìn orí àwọn ni pé ìránṣẹ́ mi ọba àlàyé lọ́ra aṣọ kọ́ máa sì ní ọba àlàyé níjọ mọ́.
Màá sì gbé ẹ̀ga. Orí ẹ̀ga ṣáà kan dàrú. Ha! Èmi ọmọ Aláàjì, èmi ọmọ onífá, wọ́n máa sin sẹ̀lẹ̀. Irọ́, kò lè possible. Àdìlọ́gọ̀ ló padà gbà. Ṣùgbọ́n lónìí sì ṣẹlẹ̀, nǹkan tí balance, ohun tí wọ́n ní sọ tí ṣe padà sọ ohun tó orúkọ tó lọ fún ẹ. Wàá mú orúkọ wá sọ́jọ́ ẹ pé ìwọ sọ fẹ́mi wípé atóbi jù ni wọ́n ṣe. Bọ̀dé nísinsìnyí, kékeré ló kéré láyé mi o. Yes. The God will tell you, lóòótọ́ mo kéré, èmi mo fà tó kéré láyé ẹ̀. Di ní pé báyìí ṣẹlẹ̀, báyìí ṣẹlẹ̀, báyìí ṣẹlẹ̀, á là fún ẹ. Ẹlòmíràn tó bá lẹ́nu wòlíì lọ́jọ́ yẹn, bó ṣe mú báyìí, wọn ò náà ní ẹ̀já rí. Ó ti gbàgbé pé òṣùwọ̀n tó fi lọ lọ́kọ̀ ẹ tó fi gbà á, táwọn fi wọ̀n fún ẹ. Olúwa sọ fún ní ẹ̀bẹ̀tẹ̀ wípé lọ́dún yìí kẹ́sẹ̀ sìn àánú, òun fẹ́ gbé yín ga. Òṣùwọ̀n tó fi wọ́n yẹn níparí ọdún bàbá rìsọ́tẹ̀. Ló ṣe pé mo sọ tí ìwé mọ́ sọ fún wa. Bó ṣe gbà sí, wọ́n ṣe gba rìsọ́tẹ̀. Ká má lọ jìnnà lórí yẹn. Ó sọ ní gbogbo sẹ̀lẹ̀ yìí pé ẹ̀sìn Olúwa nínú ìjọ mímọ́ yìí, ìjọ kan mímọ́ ti bàbá wa ọ̀run ni. Olúwa ó wá gba àwa ẹlẹ́ṣẹ̀ là, kò sì ká wá fi kún àwọn àyànfẹ́. Ẹ jókòó, bí mo ṣe kọ náà sí, wọ́n ṣe ojútùú méjì kan tí mo kíyèsí. Àkọ́kọ́, Olúwa kó wá gba àwa ẹlẹ́ṣẹ̀ là. Ẹ̀kejì, kó wá kà yín kún àwọn àyànfẹ́. Check yourself, ṣàyànfẹ́ ni? Until you are being counted among the beloved, such a person will come to struggle. Agbáwẹ̀, agbàdúà. Torí kí ni? The main factor ó ti sọnù tí ń ṣe ẹ̀sìn. Let me tell you the truth. Kò gbà yín là lọ́wọ́ ogun ilé yín, ọ̀pọ̀ ilẹ̀ lẹ́sìn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kẹ́tí wọ̀jọ kò gbà yín là kí a máa kí a wá jókòó, kí a máa rojọ́ tàbí kí a máa ṣe ìmẹ́lẹ́. Mi ò ráyè mo ṣe ṣẹ̀sìn, mi ò ráyè mo ṣe wá sí irọ́. Ó gbà yín là kó wá sí òun. Ìbárakẹ́ lọ sí àwọn Israel dáadáa. 430 years wọ́n wà lábẹ́ irúsìn Pharaoh, but just only one the Lord tú wọn sílẹ̀, not two, just one. Sọ Pharaoh kó fa ẹ̀mí sílẹ̀ kọ́ lọ sìn mí. That is God reason why he fought for them in the land of Egypt. Kò ní pé fún wọn sílẹ̀ kọ́ ló máa jójó gẹ̀lẹ̀dẹ́. Kò ní Pharaoh fún wọn sílẹ̀ kí tẹ́lẹ̀ lè máa ránṣọ. Irọ́, aṣọ tó ń rán, ọjà tó ń tà is good, but if your worship is not the first thing, I'm sorry, kì í má sọ tó wà lẹ́nu yìí. But check yourself, ṣé kò tí máa ṣẹlẹ̀ sí ẹ? COVID-19, wọ́n ní ká má ṣẹ̀sìn bẹ́ẹ̀ ni ṣẹlẹ̀ fún anẹ́sì wákàtí wákàtí, ṣé ó ṣe ẹ̀ náà kákọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. You can't blame God. Ṣáájú àkókò yìí, ó ti mọ̀ pé àkókò yìí bọ̀ fún gbogbo àwọn tèmi, àyànfẹ́ mi tí wọ́n lè ráyè wá papọ̀ wá sí mi, ṣùgbọ́n ní ilé wọn kó máa dára. Hallelujah.
Hallelujah.
Look at the first and second lesson. 25, alókàlọ̀, mo ń gbọ́.
25. Nítorí ẹni tí ó bá ní,
Ibi táwọn ọgbọ́n nìyẹn. Ẹni tó bá ní,
òun ni a ó fi fún, Àti ẹni tí kò bá ní, lọ́wọ́ rẹ̀ ni a ó sì gbà èyí náà tí ó ní.
a ó fi fún. Ẹni tí ò ní, Ẹjọ́ Yorùbá yẹn ń ṣá. Ẹ jókòó. Mo sọ wípé ìwàásù èní continuation of last week ni. Last week ó ti fi irúgbìn fún gbogbo wa. Ṣùgbọ́n ẹni tó bá rúgbìn tí kò lọ fúrúgbìn, tí kò béèrè ẹni tó fi irúgbìn fún pé ó fún mi ní ọsàn, kí ni tí mo ọsàn jẹ́? Ọsàn wà lówó kò rà wáyé tí wọ́n fún mi lọ́sàn lójú oorun. Kí ni tí ọsàn ṣe? Those are the questions. Ṣé kí n jẹ́ àbí kí n dànù? A wá sọ fún ẹ báyìí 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 ní kò ṣe sọ̀sọ̀ náà. Torí pé ò béèrè, ọ̀sán náà ṣe wà lójú oorun. A wá pọ̀ ọ̀sán lọ́wọ́ ẹ.
Lára àwọn tó fún lọ́sàn náà pẹ̀lú ẹjọ́ sin Ọlọ́run á fún ọ ọ̀sán di méjì tí ẹ di zero. So can you see that God can turn someone to empty, empty, empty person? Yes or no?
Yes.
Irọ́ ni jàre, gbàgbé olówó tiẹ̀ ní time tiẹ̀ nìyẹn. Tá sọ fún wọ pé time tiẹ̀ ń bọ̀. Ẹlòmíì time ti kọjá. Let me tell you the truth, Adébíyí ò tán sí. Check yourself, ṣé o sí lára wọn? Kí ló wá mú time ẹ̀ kọjá? Ó fi fún ẹ, ó bèèrè lọ́wọ́ ẹ̀ pé báwo ni ká ṣe ṣe sí. Hence, mo tẹ̀lé àlàrí kí ní ẹ̀ lá 2 years ago, ṣùgbọ́n mi ìgbégbèsè yìí lórí. Ha! Ìdáríjẹṣẹ́ ló tọrọ ń lórí ẹ tí Jésù máa fi dé. That's why I said ní beginning ìwàásù mi, everything given to you by God. Ó fún ẹ, kò lè fún un padà, but not in that measure. Ó fún ẹ lọ́sàn kan, wàá fún ní igi padà ni o, igi ọ̀sán wàá fún náà padà. By instruction. Ìwọ́n sì ó mú ẹ wá pẹ̀lú agídí, ó mú ẹ wá pẹ̀lú igbó mímu, ó mú ẹ wá pẹ̀lú àgbè ṣíṣe. I won't give back to him pẹ̀lú igbó mímu. That's why I'm crying day and night. Ṣọ́ra ẹ rìn bí ọ̀rọ̀ tó ń gbé lẹ́nu mi. Tò nígbà tó bá nílé mi, bá bẹ̀rẹ̀ sí ń wẹ̀ mí. Wọ́n ti ọ̀bọ ẹ̀ ó ṣe mọ̀sán lè sí. Mo sọ fún kò gbọ́. Tó bá rí pé bẹ́ẹ̀ ló ṣe rí, I'm justified. Ṣùgbọ́n ó sọ fún mi, ò sọ fún ọ, torí owó tó ń kó fún mi, èmi ló máa mú. Ẹ ti rí báyìí. So mi ò ní fún Ọlọ́run padà, mi ò ní fún ẹni Ọlọ́run padà bí mo ṣe báyìí. So you can see the reason why I'm sharp day and night tí mo ń bá ìjà. Wọ́n gba tó owó tó wà lọ́wọ́ ẹ̀, no, not your money. But those characters tí mo tí kò yẹ ìrìnàjò ẹ̀mí yẹ ká gbà lọ́wọ́ ẹ̀, ká wá pèsè ìwájú Ọlọ́run pé ó ti dé o, ṣe lógo. Let me tell you the truth. Every glorification will pass through your leader. Ẹni tọ́lọ́ yàn fún ẹ. Gbogbo ìṣelógo ó máa padà tábìlì ẹni tọ́lọ́ yàn wípé máa tẹ̀lé. Ìjọba kọ wípé ṣe mí lógo bàbá Ọlọ́run ògo ire tó ṣọṣọ́ fà lógo, àṣẹ mistake. Ọyọ̀ sí pẹ̀lú wa, ṣùgbọ́n tábìlì ẹ̀ṣọ́ wà pẹ̀lú wa tí í ṣe ọrẹ tó fi fún wa. Ìgbé bẹ́ẹ̀ bá dúró náà tí mo fún yín, tógun bá dé, ogun náà ṣubú fún rẹ̀. Ṣùgbọ́n iye ọmọ ṣẹlẹ̀ tó kúrò nínú ibẹ̀, tó kúrò nínú ìlànà tó fún wa, tó kúrò nínú ọ̀nà náà, tógun bá dé, wẹ́lò ni wọ́n lọ ni o. Ṣe iye ọmọ ṣẹlẹ̀ tó kú ní àwọn coronavirus, not with coronavirus, just ordinary death. And there is not like ordinary death. Ordinary death is death of negligence, death of disobedience. Ikú àìkàkún, ikú àìgbọràn, má jáde, ó bẹ́ bọ́ta. Sorry o, that is the end. Máa sinmi, olóòlè sìn, oníṣẹ́ ẹ̀ ló lé, òun lé target, wọ́n fi target níbi iṣẹ́ pé a gbọ́dọ̀ tajà 1,000 ní òpin oṣù. Wọ́n dẹ̀ ṣe 120 ní August 5 and August 16. Wọ́n dẹ̀ ti fi parí, wọ́n ní kẹ́sì dúró ná ilé tá a máa ṣẹ̀sìn. Ah! Rò ó, kọ́lọ́run bá lè jàre ní ìdájọ́. Ìkórè tí ń bọ̀ ní October. If your appearance is candle ẹyọ mẹ́ta, omo, ọṣẹ, pure water, and others that even you know pé ọpẹ́ yìí kò yẹ mí fún ọdún kan. It's a show you are empty. Ohun tó fún ẹ ó lò. Àdènà ni ẹ, ó fún ẹ nìkan. Wọ́n ti máa ń wọ́pẹ́ ju everybody lọ, ó tún máa wọ́pẹ́ ju àdènà obìnrin lọ. Ṣùgbọ́n pọ̀ tí now, you are here to give testimony. You are here to say Jehovah lọ́ba ní tòótọ́. Wo rẹ̀ dáadáa, ohun tó fún ẹ ó ti lò. Ṣé wòlíì ní ẹni àbákọrin? Abẹ́àgbà ìjọ obìnrin tó tún wò pé tèmi ní pé kí n wá ṣọ́ọ̀ṣì, kí n lẹ góòlù 24 karat, kí n wọ mi lè wọ sí bá ṣe mi sísá tó yóò jọ tà yẹn. Màá ọ̀rọ̀ láti Dubai. I know you. Garment tèmi sọ́tà fàyà ni. Ṣùgbọ́n àwọn ọmọ lẹ́yìn ẹ̀ tó jẹ́ sista, képẹ́rà sista, ayé wọn ń pa. Ó rẹ̀ tún gbọ́ pé bọ́kọ̀ ẹ̀ ṣe ń lù ú everyday. Ṣùgbọ́n tí wọ́n ti kọ́kọ́ tẹ òlù ẹ, Jésù bí ọ ló ṣe rí wò. Let me see how you appear before God in full at the end of the year. Lára iṣẹ́ nìyẹn. Let me see. God is so just.
I told you, God himself will make you empty, but you won't know. Arákùnrin, arábìnrin, kò tí gbẹ̀mí mọ́ bí láìsí ẹ̀mí àgbà lọ́wọ́ ẹ̀, òfo lènìyàn. Béèrè Jésù, yóò fún ọ. Check yourself. Why is emptiness in my life? What have I done with my seed? Am I a good sower? A sower is a farmer, àbẹ́ẹ̀kọ́, in agriculture. Ó ń sow seed sínú ilẹ̀. Ṣé kò ní kọ́kọ́ mú àwọn weed kúrò náà? Àbí akọ̀lọ̀ wo pé ìbẹ́pẹ rè, máa lọ gbin àgbàdo lẹ́ no palm kernel tree rè, igi tó máa ń lẹ́gùn yẹn, máa lọ gbin gúre lẹ́gbẹ̀ẹ́. Kí ló máa ṣe fún gúre? Á fún pa ni. O lè mú kúrò pé eléyìí yẹn bì, eléyìí lọ́nà fún mi tó gbin. These are things you know. Kí lè ní pàǹkẹ́ ní láìfọ ẹ? Ó ní ìwà burúkú tí kò ń jẹ́ kí irúgbìn kó yọ. The only causative organism affecting Celestials today and Christian is your character. Kí ni ìwà ẹ sí ọ̀rọ̀ Ọlọ́run wá? Kí ni ìwà ẹ sí ìran tó gbà? Two. Kí ni ìwà ẹ sí iṣẹ́ tó jẹ́ fún gbogbo ìjọ? Three. Kí ni ìwà ẹ sí ọpẹ́ tó ní kó ṣe? Kí ni ìwà ẹ sí ìyàwó tó lọ fún ẹ? Kí ni ìwà ẹ sí ọmọ tó bí? Kí ni ìwà ẹ sí ìjọ tó ti ń sìn? Me and my family alone. Wọ́n ní gbígbálẹ̀ pé àwọn ará wa kan wà lọ sí wọn náà lọ́wọ́. Ewu ń tèmi. Bàyí tèmi ṣẹlẹ̀ òṣìṣẹ́ àgbọ̀n pa ẹ̀ òṣìṣẹ́ ọ̀ṣẹ́ ní tì sọ́rí o. Kíkà gbálẹ̀ gbálẹ̀ fún ọ̀nà kó pa lọ́sibítù, wọ́n lè máa fún ẹ́ndírì. Kádó lè ní tó bá tún fún wa ní kẹta next week, a máa tún wá sọ. À ń gba aládùúrà kọ́ba ẹ̀mí jọ̀wọ́. Irúgbìn tó fún wa kó ṣe ojú wa síbẹ̀ ká lè mọ̀ ní orúkọ Jésù.
Àmín lórúkọ Jésù.
Ní orúkọ Jésù, ní ìrìn àjò yìí kó ṣe wá ní afúrúgbìn rere ní orúkọ Jésù Kristi.
Àmín lórúkọ Jésù.
Ìkẹta, ìpinnu rere tí ń jẹ́ kí irúgbìn kó yẹ afúrúgbìn ní ìrìn àjò yìí, tí í ṣe ìpinnu rere látòkè wá, kó fún ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín lórúkọ Àmín, àmín, àmín.